Bàbá dáríjì wá, dáríjì wá, dáríjì wá. Gbogbo ayé ń bẹ̀ ọ́, ayé ń bẹ̀ ọ́, dáríjì wá. Bó bá jẹ́ bínú rẹ̀ ló ń jẹ́ coronavirus. Bàbá dáríjì wá káyé màmá kúkú oró. Ọ̀pọ̀ ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ nínú ayé rí, ṣùgbọ́n a kò gbọ́ nínú ìtàn rí pàjákálẹ̀ àrùn kan dá gbogbo ayé papọ̀ rí. Ẹ̀yẹn wo coronavirus yìí ń ṣọṣẹ́, àjàkálẹ̀ àrùn yìí ga, COVID-19 má ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìyà ò tó yá o, ọ̀dẹ̀ àfàdàpàkùn. Ìyà ò tó yá o, ọ̀dẹ̀ àfàdàpàkùn. Àwọn kan sọ páwọn olórí wa ni ó mọ wa ń wò. Àwọn kan sọ páwọn Ṣáínà ló ṣe búburú. Àwọn kan sọ pé bínú Ọlọ́run lè yí o. Gbogbo ayé ẹ wá gbọ́. Àtàwọn olórí pẹ́ láwọn Ṣáínà pẹ́ láwọn bàyè jẹ́ gbogbo. Ẹ jẹ́ kí gbogbo wa panupọ̀ ká sọ pé a sọ̀rí fọlọ́run ká wí pé. Bàbá dáríjì wá, dáríjì wá, dáríjì wá. Gbogbo ayé ń bẹ̀ ọ́, ayé ń bẹ̀ ọ́, dáríjì wá. Bó bá jẹ́ bínú rẹ̀ ló ń jẹ́ coronavirus. Bàbá dáríjì wá káyé má dáríjì wá o.
Olúwa, ìbá ṣe pé kí wọ́n kí ó máa sàmì ẹ̀ṣẹ̀, Ọlọ́run, ta ni ìbá dúró? Nítorí tí ìdáríjì wà ní ọ̀dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró, àti nínú ọ̀rọ̀ rẹ ni àwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ. Nàìjíríà, àwa ní ìrètí ní ti Olúwa, torí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti ní ọ̀dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ dáǹdè wà. Òun yóò sì dá wa nídè kúrò ní ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa gbogbo. Àmín.
Ẹ̀rọ orílẹ̀-èdè wa kí o rọ̀. Ẹ̀bẹ̀ Olódùmarè
dáríjì wá o, dáríjì.
Ẹ̀rọ orílẹ̀-èdè wa kí o rọ̀ pẹ̀sẹ̀, nítorí wípé ìbínú Ọlọ́run lèyí.
Ẹ wá gbọ́, kọ̀lọ̀kọ̀lọ̀ lọ́ka ń rìn tó fi dénú ọ̀ka. Ọ̀ka kì í máa dẹ̀ yí jẹ̀ka, ẹranko tí ń jọkà lọ́ka jẹ abẹ́ orí. Ìbéèrè yìí ó máa lè fàjà tí ń bá béèrè lọ́wọ́ ẹnikẹ́ni wípé ta lẹni tó ṣe sólódù ọmọ àrè, sọ fún mi náà. Ṣó lórí ni àbọ̀mọ̀ ẹ̀yìn? Ẹ jẹ́ kí n gbọ́. Bó bá ṣe bí tèmi, àsúnrára Jésù màmá wípé gbogbo ayé ló ti ṣe ẹ̀tọ́ sí ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n ká panupọ̀ ká sọ f'Olódùmarè ọba ká wípé ẹ̀rọ
orílẹ̀-èdè wa kí o rọ̀. Ẹ̀bẹ̀ Olódùmarè abẹ́ẹ̀bẹ̀. Ẹ̀rọ orílẹ̀-èdè wa kí o rọ̀ fẹsẹ̀, nítorí wípé ìbínú Ọlọ́run lèyí.
Ó wáyà, ẹ jẹ́ ká jọ ṣàṣàrò, ronú jinlẹ̀ gbogbo orílẹ̀-èdè, ká wo bí ọ̀rọ̀ ti gbé wọ́ wá. Ṣé kìí ṣe kíkọ̀tà kọlọ́run sílẹ̀ ní mọ́lọ́run bínú? Àbáyé yìí ní òfúra ní abẹ́yànnú ẹ̀ ní òrónú. Abẹ́ ọ́ Ọlọ́run àgbáyé, ìwọ tó fi bínú pa Sódómù rẹ̀, dákun má má fi bínú pa wá rẹ̀. Ìwọ tó fi kún omi ṣanrán nu àkún olórí ilẹ̀, má má jẹ́ kòtò ayé gbé wa lọ. Ọkàn orílẹ̀-èdè yìí gbọ́ ọgbẹ́, tọmọdé àtàgbà ní sá kíjokíjo. Ẹ̀gbọ́n wọn ní ká bomú àbomú, ṣé wọn ò bomú nílùú òyìnbó tí kú fi ń pa wọn? Wọn ní ká wọ bọ̀wọ̀ bẹ́ẹ̀ láwọ̀ bọ̀wọ̀. COVID-19 ó máa dẹ̀yìn lẹ́yìn pípa ènìyàn. Àfi kájọ panupọ̀ kí gbogbo ayé sọ pé a sọ̀rọ̀ ìfọlọ́run, ká wípé dáríjì wá o, Olódùmarè àtúbà.
Dáríjì wá Olódùmarè àtúbà.
Àjàkálẹ̀ àrùn yìí pọ̀ ju, coronavirus fẹ́ pààyè rẹ̀ o.
Dáríjì wá Olódùmarè àtúbà.
Rọ́bànà rọ̀bìyà wá kábẹ́yà àlànà.
Olódùmarè
Sùmẹ́nàlá rọ̀mọ́tù ara àdàmà wá kọ́lílà fàdàmà síra.
Dáríjì wá
Kùlìbá jaramani alẹ́ àlànà rọ̀bàní.
Dáríjì wá Olódùmarè àtúbà.
Àjàkálẹ̀ àrùn yìí pọ̀ ju, coronavirus fẹ́ pààyè rẹ̀ o.
Dáríjì wá Olódùmarè àtúbà.
Rọ́bànà rọ̀bìyà wá kábẹ́yà àlànà.
Olódùmarè
Sùmẹ́nàlá rọ̀mọ́tù ara àdàmà wá kọ́lílà fàdàmà síra.
Dáríjì wá
Kùlìbá jaramani alẹ́ àlànà rọ̀bàní.